Alhamdulilayi, inú kókó tó dè wá náà ní ti ń tú yìí, torí gbogbo ẹgbẹ́ tí ó bá fi ọmọ ìyá rẹ̀ sípò ara rẹ̀, kò sọmọlúwàbí lára ẹ̀. Alhaji Abdulrahman Oríyọmí Hamzat, adúpẹ́ pé Olúwa fún wa níṣẹ́gun, kó fún wa níṣẹ́gun délẹ̀. Àwọn nìkan kọ́ la bá dúpẹ́. Bákan náà, Queen Naomi, inú àánú àti gbàdúrà, Ọlọ́run ní káwọn náà ó ní freedom. Ọ̀gá iléèwé gẹ́gẹ́, Ọlọ́run ní káwọn náà ní freedom. Mo kí bàbá wa President Bola Ahmed Tinubu. Ọlọ́run ò ní faburú sẹ́yìn, Nàìjíríà ò ní dàrú lákòókò tí tẹ́ ẹ bá tún lọ́gbà ayé tẹ́ ẹ lò tẹ́ kò tún ní dàrú lẹ́yìn yìí. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Bákan náà, mo kí Gómìnà Ṣèyí Mákindé, ọ̀gá wa ní Ọ̀yọ́ State. Ẹni tí ó bá gbàgbọ́ yé, tí ọmọ tí jẹ́jọba ní ó rò pé ìfẹ́ Alhaji Abdulrahman Oríyọmí Hamzat ò sí lẹ́mìí Ṣèyí Mákindé. Wàláì tàlá, àwọn gbàgbọ́ yé àdèmọ́ bàlágà. Gómìnà Ṣèyí Mákindé, ẹ ní fẹ̀tẹ̀ parí ẹ̀yẹ ọlá àpọ̀lá alùpùpù. Ẹjọ́ máa bá mi sí à program yìí, ẹjẹ́ àjọ máa congrats Alhaji Abdulrahman Oríyọmí Hamzat. Gbogbo àwọn atọ́jọ́ pé àìsí ńlẹ̀ Oríyọmí Hamzat ọkà wa lápákò, ẹjẹ́ àjọ máa jabla, kájọ máa dunnú. Bákan náà, mo kí bàbá wa Ọ̀nìrìsà Ògúnwùsì Adéyẹyè nìtàn, ẹ kú àṣeyọrí, ẹ kú àṣeyọrí, ẹ kú èròjẹta, ẹ kú ríro tànà, ẹ kú rotọlá. Ọlọ́run ní dìlé tí náà. Gbogbo àwọn tí mò ń dá akọ yìí ni wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Èyí tí ń lọ ni wọ́n mọ́, èyí tí ń lọ náà mọ̀. Ọ̀ọ́dẹ mọ iye èèyàn ní òjì ọmọ tí ń lọ. Ẹni ọba mọ iye èèyàn tó mọ pàtàkì èèyàn, ẹni ọba níyì lára yọ mọ iye èèyàn, ẹni ọba níyì lára yọ mọ iye èèyàn. Eléyìí ò kì í ṣe fake news yìí o. Inshallah Rahman, inú yọ̀ǹda Ọlọ́run àtàdúró tí àwọn èèkàn, àwọn èèyàn yéèyàn, Alhaji Abdulrahman Oríyọmí Hamzat yóò sùn pẹ̀lú ìyàwó àtọmọ ẹ̀ lónìí, ọjọ́ 13 oṣù kìíní tí sọjọ́ Monday. Mo wá fẹ́ kẹ́ ẹ jẹ́ àlọ́ gba kìíní kẹgbọ́. Àwọn Yorùbá máa ń sọ pé kọ̀ọ̀rọ̀ ayé ó sàn ju kọ̀ọ̀rọ̀ ọ̀run lọ. Iye ọjọ́, iye wákàtí, iye ìṣẹ́jú, iye seconds, iye ọ̀sẹ̀, iye ọ̀sẹ̀, iye òru tí Alhaji Abdulrahman Oríyọmí Hamzat ló bẹ̀ yẹn, wàláì tàláì, oore ni o, oore ni o, oore ni o. Ìṣẹ́jú kan sí kejì ní kú àtìyé wà. Gbogbo ẹ̀yin ẹlẹ́mìí èké, ẹ̀yin pásítọ̀, sẹ́ẹ̀rí pé ẹ ṣẹ̀ṣẹ̀ báyìí? Ẹ̀yin arínàrọ́, Ọlọ́run fi condition tó ṣẹlẹ̀ sí Alhaji Abdulrahman Oríyọmí Hamzat, ó fi tú àṣírí àwọn pásítọ̀ èké. Kódà ó fi tú àṣírí àwọn mùsùlùmí ọ̀dàlẹ̀, àwọn ọ̀fà tẹ̀sùbá àfanímọ́ra, àwọn alábòsí. Ìṣẹ́jú díẹ̀ ló kù tẹ́ máa ṣẹ̀sìn. Ìsí ọ̀bọ̀ lọ́rùn ẹlòmí, ẹlòmí ọkọ̀ jẹ́ ẹ̀wọ̀n tí ò ní dé. Gbogbo ẹ̀yin tá a fi ẹ̀sìn sílẹ̀ tó jẹ́ pé ẹ̀sìn lẹ̀ ń ṣe, torí gbogbo ẹ̀dá tí bá ti ń ronú bí, tí ń ronú aburú sọ́mọlàkejì rẹ̀, ẹ gbà pé kì í ṣẹlẹ́sìn, ẹlẹ́sìn ni. Remain seconds, ó kù díẹ̀. Ah! Ọ̀pọ̀lọpọ̀ yìí ká bóde, àwọn pásítọ̀ èké, àwọn atúrọ̀ tàbí èlùbọ́ bẹ́ẹ̀ yẹ bá tún wà ṣọ́ọ̀ṣì yín, àti ń lọ ṣọ́ọ̀ṣì yín aládẹ́wò ni wọ́n. Ẹ̀yà ajẹ́rìí èké òní o, nítorí Oríyọmí Hamzat tẹ́ ń wí wóróbo sẹ́nìkan ga kọjá àdánwò ni, kọ́lọ̀ mẹ́fà àdánwò búkà wá. Àwọn fake wòlíì, àwọn dey play Yorùbá level, èyí tó ṣẹlẹ̀ sí Alhaji Abdulrahman Oríyọmí Hamzat sílẹ̀ yìí ò káwá gbọ́ kó Oríyọmí kúrò láyé. Ẹ mọ iye tí máa ń kú tẹ̀lé olówó ni. Ìwọ tó ń ronú pé kólówó kúrò láyé, olówó tó ń ronú kú sí nìkan lórúkọ fẹ́ pa. Àwọn tó fẹ́ pamọ́ olówó lára pọ̀. Àwọn tó fẹ́ pamọ́ olówó lára pọ̀. Mọ̀ ń wákọ̀ à bá da ìjì tí a dùn fún wa ní kádà. Gbogbo tó bá ṣẹlẹ̀ sí èèyàn lẹ́yìn ìgbìyànjú, kádàrá nu. Gbogbo tó ṣẹlẹ̀ ní ẹjọ́ Abdulrahman Oríyọmí Hamzat ti gbìyànjú kó má ṣẹlẹ̀, àmọ́ kádàrá náà kọ́ ta ni kádàrá jùlọ. Adúpẹ́ pé ìdánwò lọ́jọ́, ẹ̀kọ́ lọ́jọ́ fọ́jà Abdulrahman Oríyọmí Hamzat. Gbogbo ẹ̀yin aládùúgbò tí Ọlọ́run ní fi sílẹ̀ o, látòrí gbogbo àwọn ọmọ ẹsẹ̀ àti gbogbo ẹni tó fi ẹ̀mí. Ìyá wa kan pè mí níjàrún, ìyá náà dẹ̀ ń sun ẹkún bí ìgbà pé àwọn gègé ni wọ́n bí ẹjà Abdulrahman Oríyọmí Hamzat. Wàláì tàláì, alájọ ọ̀nà òdodo ìbòlọ́jọ́ Oríyọmí dé báyìí. Ìyá yẹn dẹ̀ sunkún. Mo láàdákí àdúrà ọlọ́wọ́ fàánú gbà wá fálilẹ̀ àndù. Àdúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba o, tẹ́ ẹ fàánú gbà àwọn mẹ̀kúnnù lórí ẹjẹ̀ Abdulrahman Oríyọmí Hamzat. Ẹ̀yin náà ní bọ́ ha o, ẹ̀ ní parẹ́ o. Bàbá wa President Bọ́lá Ahmed Tinubu, ọlọ́run jẹ́ gúnlẹ̀ ayọ̀, èbúté eré, èbúté ayọ̀ tẹ́ ń wa ọkọ̀ Nàìjíríà lọ, ọlọ́wọ́ bá ní fún yín ṣe ọlọ́ àpẹẹrẹ àlùkùrìàn. Gómìnà Ṣèyí Mákindé tìlú Ọ̀yọ́, bàbá dáadáa, ẹ̀ ní dààmú, ẹ̀ ní ráre. Gbogbo ẹ̀yin alágbára, Kùránì jẹ́ kó yé wa pé àti ọ̀làá wà á ti Rasul wà ulul amri minkum. Ọlọ́run ní ká tẹ̀lé tóun, ká tẹ̀lé tí àdébà Muhammad sallallahu alaihi wasallam àti àwọn aláṣẹ tí bẹ́ẹ̀ wa, àwọn ìjọba. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run ní jí ó kù lẹ́yìn mọ́ fájà Muhammad Oríyọmí Hamzat. Gbogbo òbí, gbogbo ẹ̀yin òbí tọ́lọ́ ń tẹ̀ kádà ẹ pé kí ìdẹ́wò yọ kàn, Ọlọ́run bá ní rọ yín lójú o. Gbogbo àwọn òbí yẹn náà ní bóde, wọ́n sunkún, ẹ bá wọn forí yọmí lẹ o, aláàánú àwọn ní o, kọ̀mọ̀ọ́mọ́ o, bọ́lá ń ṣe fẹ́ ní o. Ọlọ́run rọ yín lójú o. Ìwọ̀n tó ṣẹ́kù fún yín lọ́mọ, gbogbo wọn ni wọ́n dòlú ọmọ, gbogbo wọn ni wọ́n di nílá. Bẹ́ẹ̀ nìkan bá ní òdùn yín, ẹni ò fi rú ẹ̀sẹ̀ rẹ̀. Àmọ́ bá a ṣe kọ́ ni ikọ̀ kánú àwọn ọmọ ètí nǹkan ìṣẹ̀lẹ̀ sí wàhálà bí ẹ̀jẹ̀ Abdulrahman Oríyọmí ọba pàpẹ́jẹ tí ọba pàpẹ́jọ bí kò iná ibi ọba pè ayé, ìyẹn tó ṣẹlẹ̀ ńjọ́ náà ṣẹlẹ̀ wàláì. Àmín, àmín, àmín. GT Taiwo Azeez, J Taiwo Azeez, àmín, àmín àtẹ̀yìn náà. Gbogbo ẹ̀yin òbí yìí, ọlọ́wọ́ bá ní rán yín lọ́kàn. Yóò wà láàpẹ́ yìí gẹ́gẹ́ gbà pé àánú ni ajá Abdulrahman Oríyọmí Hamzat ti ṣe. Ẹ dẹ̀ fi hàn bí bànújẹ́ ṣe ń bẹ lára yín tó, ẹ sì gbé mi. Ẹ wá ń sunkún torí aláàánú gbogbo ayé. Ọlọ́run ní tì í mọ́lé. Ìwọ̀n tó ṣẹ́kù nú ọmọ fún gbogbo wọn ló dùn lú ọmọ. Ọlọ́àpẹ̀lẹ̀ alukurani Alhaji Abdulrahman Oríyọmí Hamzat, abáyé kí ọlọ́run o. Ẹ lọ gbà pé dẹ́wọ̀ lélẹ́yìí. Alimumina alimujara wà lé Olódùmarè máa ń tọ́ fi ṣe o. Láàrin iye ìgbà àtọ̀sẹ̀ àtọjọ́ àtàsìkò àti wákàtí tí ajá Abdulrahman Oríyọmí Hamzat tẹ́ fi wà níbi tí wọ́n wà, ẹ mọ iye èèyàn tọ́lọ́run ti padà nù. Ọba tí ò jí lójúmọ́ kọ́ mọ́ pààyàn.
Ó ń pààyàn láàárọ̀, ó ń pààyàn lọ́sàn-án, Ọlọ́run pààyàn lóru, Ọlọ́run pààyàn lálẹ́, ó ń polówó, ń polòsì, ó ń pa mẹ̀kúnnù. Ìrìn àjò bíi tí Haji Abdulrahman Oríyọmí Hamzat ti wà ń, Ọlọ́run ní kó wá níwà ní nítorí àwọn iṣẹ́ dáadáa tó tún kù tó fẹ́ ṣe, nítorí àwọn mèremère tó fẹ́ ṣe, nítorí àgbéṣe tó fẹ́ ṣe. Ọlọ́run tó ní k'Oríyọmí wá níwà kó lè dá ọ̀rẹ́ mọ̀, kó lè dọ́ta mọ̀. Àwùkà máa wà sàkàfì sí dàtì. Àwùkà ṣé bàbá jà ṣe bí ká kú ni dépò pé ta lórí Yọmí bá jà. Àwùkà máa wà sàkàfì sí dàtì. Ẹni tá a lè pè lọ́mọ ìyá, ẹni tá a lè pè lọ́rẹ̀ẹ́, èèyàn tó lè pè lọ́kọ rẹ, ẹni tó lè pè níyàwó rẹ, ẹni tó lè pè ní ẹbí rẹ ni máa wà sàkàfì sí dàtì. Ẹni tó bá dúró tì ọ́ nígbà tá a dẹ̀wò dé. Gbogbo etí ọba ti lè bọ́ ọlá owó ẹ̀jẹ̀ kì í ṣe bí ẹ. Etí ọba ti lè bọ́ ọlá owó ẹ̀jẹ̀ kì í sọmọ ẹ̀yẹ. Epo nìkan lòún bọ́ ọlá, yẹra fún aláburú nírú ẹni bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá jẹ́ pé epo nìkan ni máa ń bọ́ ọlá, tó bá kàn ín pàdé wò dé kò lè dúró tì ọ́, yẹra fún aláburú èèyàn ni. Gbogbo yí ẹ̀yin ọ̀kí pé gbogbo yí àwa tá a dúró tí Haji Abdulrahman Oríyọmí Hamzat, alihamudulilayi, adúpẹ́ pọ́lọ́wọ́ kájú àwọn dàsí wa lẹ́nu. Òní ìjẹ́ ìpayà ọlọ́jọ́ gbé àtẹ̀ ní bẹ́ẹ̀ni o, ọlọ́jọ́ yóò gbà yọ̀ǹda pé kó gba bẹ́ẹ̀ni ẹ̀. Ìjọ kọ̀mọ̀sánì tíjọba ò jù lọ, kò sẹ́ni tíjọba ò jù lọ. Wọ́n lè grant bẹ́ẹ̀lì fún Haji Abdulrahman Oríyọmí Hamzat. Inshallah Rahman, Haji Abdulrahman Oríyọmí Hamzat tí ó sún pẹ̀lú ìyàwó àtọmọ ẹ̀ lẹ́nu. Ọlọ́run má ṣe lóorun kú fún wọn, mọ́nẹ̀jọ́ sẹ́kù lẹ́yìn fún wọn. Gbogbo wa náà ta wá pìtì Ọlọ́run lára Haji Abdulrahman Oríyọmí Hamzat láti jọ́ ọ̀rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀. Ẹlòmí àwẹ̀ nígbà, ẹlòmí àìsùn ní wàláì tàláì rọ́bùlì kábà. Ìyá tó bí èmi, ìyá kọ́mọdún ọ̀nà òdodo, máa mi sì gbóná nítorí Haji Abdulrahman Oríyọmí Hamzat. Ìyá mi wàláì tàláì súnmọ́ bí láìlẹ̀ ní láìláì láwọ̀ torí ẹni tí wọ́n nífẹ̀ẹ́ pọ̀ ni. Ìyá mi ò kí gbọ́ station mi, ẹnì kan ò ní bá wọn yín rédíò wọn kúrò níbi Oríyọmí Hamzat. Rédíò wọn ní 40, mo bá ara mi àtúwọ̀ ẹ̀ tí ó sẹ́ẹ̀tì wọ́n tó sẹ́ẹ̀tì ẹ̀ síbẹ̀. Kọ́dà wà láì wọn àkè ń pa rédíò wọn nítorí Haji Abdulrahman Oríyọmí Hamzat. Ọlọ́wọ́ gbogbo iye aládùúró tì, èèyàn mélòó lóríyọmí fẹ́ mọ̀? Ẹni Ọlọ́run ti ní ó dògo gbogbo ayé. Ọlọ́run dúró tẹnì kọ̀ọ̀kan o. Gbogbo àwọn ọ̀nà kan ọ̀nà méjì tẹnì kọ̀ọ̀kan wa náà ti wà ní àhámọ́, Ọlọ́run yọ wá àhámọ́ àwọn elérò òbú. Àbá ọmọ kí wọ́n dètè sí ọ ni, wọ́n dètè sí mi náà, Ọlọ́run fún wọn sí ni. Wọ́n dètè burú sí ọ, Ọlọ́run ọgbà fún wọn ni. Wọ́n ń gbẹ́ kòtò aburú fún ọ, wọ́n ń gbẹ́ fẹ́mi náà, Ọlọ́run jẹ́ àjẹ́ bẹ́ẹ̀ ni. Ọ̀tá wa ni ó jì sí kòtò aburú. Ìbá jẹ́ mùsùlùmí, ìbá jẹ́ kìrìsìtẹ́nì, ìbá jẹ́ àfà, ìbá jẹ́ pásítọ̀, ìbá jẹ́ babaláwo, ní bá ń gbẹ́ kòtò burú fún èmi àti ẹ, àwọn ní ó jì sí. Kúlàmọ́ àwòkọ̀dún náírà lil àríbì àtìfà Allah. Kùlámà àwòkọ̀dún náírà lil àríbì àtìfà Allah. Kùlámà àwòkọ̀dún náírà lil àríbì àtìfà Allah. Wa iz yamkuru bika alladhina kafaru liyusbituka aw yaqtuluka aw yukhrijuka wa yamkuruna wa yamkuru Allah wallahu khairul makirin. Gbogbo bàtà bá ti wọ́ pọ̀ tó.
Lórí èmi àti ẹ, gbogbo ọ̀nà tí ẹ̀rí kan máa gbà, wọ́n máa lulẹ̀ ni. Ọba tó ń lé àwọn ọ̀tá Haji Abdulrahman Oríyọmí Hamzat, ọ̀lẹ̀ wọn mọ́lẹ̀, wọn lulẹ̀. Ẹni inú rẹ̀ ń dùn sí ń tó ṣẹlẹ̀ sórí Yọmí Hamzat, ó ti padà lulẹ̀, ó ti ṣẹ̀sín. Gbogbo yí àwọn tá a dẹ̀ banújẹ́ lórí ẹ̀, ó kálukú ti wà nú ọpẹ́ àti wà nú ìdùnnú. Ẹ̀ dẹ̀ máa ronú ṣubú sọmọlàkejì, kọmọ rọrùn láti ga, ó kọ ọmọ rọrùn àti jẹ́. Ẹni tọ́lọ̀ ní ká yọ gbó kọ rẹ̀, ká yọ mú kọ rẹ̀, ẹ lọ bí léèrè wàhálà tó ṣe. Ẹ̀yin kẹ́dẹ̀ ń ronú bó ló kọ tó dá ó ṣe bàjẹ́. Ẹ ní ṣẹ́kù, ọmọ yín ò ní ṣẹ́kù. Gbogbo yẹn tí ń ronú àti bá ó kọ ọmọlàkejì jẹ́, gbogbo yẹn tí ń ronú àti jẹ́ ẹni tó ti ga wálẹ̀, gbogbo yẹn tí ń ronú àti faṣọ yìí ọmọlàkejì ya, ẹ alálẹ̀, ẹ rẹ̀ ní lálẹ̀. Àti ga ọ̀rọ̀run, wàláyé, àti ga ọ̀rọ̀run ìní máa ń ṣe èmi. Ẹni ọba ti ga, èmi ò ní gbà kẹ́ jábọ́. Ìtọ́ bá gbà lájọ fún, ìbá jẹ́ Kìrìsìtẹ́nì, ìbá jẹ́ òǹṣẹ̀ṣe, ìbá jẹ́ mùsùlùmí, ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, ipò gíga ọ̀tọ̀, àwáyé wa ga ni. Ẹni Ọlọ́run bá dẹ̀ ti gbéga, ó ti gbéga nu. Wáyé má ronú kẹ́ tó ti gan jábọ̀. Àtẹ̀mí àti ẹ, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tá a bí nú ẹni àbí wọ́n fi ọ̀bẹ gbé kúrò nínú yẹ, tí bá ń ronú kémi àti oṣubú ọ̀kan jábọ́, Ọlọ́run jẹ́ kí wọ́n parẹ́ tìrantìran. Ọlá agbára àtàṣẹ tí bẹ́ẹ̀ ní Al-Qur'an. Ọba tó fàánú gba ìdílé Oríyọmí Hamzat lónìí, ọba tó fàánú gba àwọn fáǹsì Oríyọmí Hamzat lónìí, ọba tó fi àánú gba gbogbo àwọn ọmọ àtìyàwó Oríyọmí Hamzat lónìí, Ọlọ́run fàánú gbèmí àti ẹ kọ́ta wọn máa ṣẹ̀sìn fún mẹ́sàgì márùn-ún máa pẹ́ padà mọ́ wà láì. Ọlá àpẹẹrẹ Al-Qur'an kọ̀rọ̀rùn àti débi gíga ọ̀rọ̀rùn à lọ béèrè lọ́wọ́ ẹni tó ti ga pé irú wàhálà wo ló ṣe. Tó bá béèrè lọ́wọ́ ẹni tó ti ga pé bóun ló ṣe ga, yóò sọ fún ọ pé wọn mọ̀ ni. Ó dẹ̀ ronú kẹ́ni tó ti dókè ọ̀jábọ́, kí ló dé? Gíga ṣẹ́kù wájú Ọlọ́run tó lè gbé wọn náà ga. Má kataba Allahu laka sayatika ala dafika. Oríire tá a bá kọ́ mọ́ ẹ máa tú ẹ lọ́wọ́. Ètí ò ní jí ó débi gíga, tọ́mọ rí òfin ní débi gíga, tọ́jà pípọ̀ ọ̀gá débi ọ̀jàbọ̀, bọ́mọ ẹ fẹ́ débi yọ ọ̀jàbọ̀, ẹni kọ́ ọmọ ronú ṣubú sẹ́ni tó ti ga. Gbogbo ẹ̀dàkẹ́dà tí bá ti ronú jíjábọ́ sí ẹni tó ti ga, ẹ sọ fún yín pé kọ́ máa múra sílẹ̀, ọjọ́ jíjábọ́ rẹ̀, ọjọ́ wíwó rẹ̀ súnmọ́ tán. Ajẹ́ Rahman Oríyọmí Hamzat, adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ o. Ọba tó fà ló gba àwọn ọlọ́mọdé ọ̀sẹ́kù lẹ́yìn. Gbogbo ràlẹ̀ ràlẹ̀ tó bá tún kúnná lọ́kọ́ bá níyanjú ẹ̀. A kí àwọn ìjọba wa o, ẹ kú ìgbóhùn mẹ̀kúnnù, ẹ kú ìfàánúgbà wá látòrí olórí oko President Bola Ahmed Tinubu, bàbá Jagaban. Ẹgbẹ́ kínní ìwé mi lọ́kàn, aburú òní sẹ́yìn o. Ìdàgbàsókè nínú dáadáa, Ọlọ́run bá ní yọ̀ǹda fún yín. Ẹ̀ẹ́dẹ̀ láṣeyọrí ètò Nàìjíríà, ètò ilẹ̀ Yorùbá tẹ̀ ń ṣe, Ọlọ́run bá yín ṣe délẹ̀, ẹ̀rí ọ̀pá ẹ̀kẹ́ gbogbo wa. Ọlọ́ àpẹẹrẹ Alukurani. Your Excellence Gómìnà Ṣèyí Mákindé, akínyìn o. Ọlọ́run bá ní dúpẹ́ fún yín. Ẹ̀ ní dààmú, ẹ̀ ní ráre. Àárín ẹ̀yin àti Ajá Abdulrahman Oríyọmí Hamzat ò ní dàrú. Ọlá abọ́lá ṣe tó nu ọlá rẹ̀. Kábíyèsí Ọ̀nìrìsà Adéyẹyè ẹni ìtàn, akí ẹkú àròjinlẹ̀, ẹkú àtúnṣe àtàtótó ìlú.
Ilé yóò ní dàrú, ọ̀nà yóò ní dàrú, Ọ̀ṣun ò ní bàjẹ́, Ilé Ifẹ̀ ò ní dàrú, Nàìjíríà ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Akin akin, kò sẹ́ni tó fi ojú lọ. Wàláì, ọlọ́wọ́ bá ní sẹ́yìn lẹ́sàn olóore. Ẹjọ́ bá mi sí àláìfù yìí, confirm lélẹ́yìí o, it's not fake news o, kì í ṣe fake news o, kì í ṣe fake news o. Ẹ bá ní sí ààrẹ kó dọ́dọ̀ gbogbo àwọn Afẹ́nifẹ́re gbé ẹjọ́ Muhammadu Oríyọmí Hamzat. Ọlọ́run ti fàánú gbà wá, ogun náà ti sẹ́ láṣẹ wọlé. Ọlọ́run ọ̀dẹ̀ ní jí ó kù lẹ́yìn mọ́. Ọlá masha Allahu la quwwata illa billah. Àtẹ̀mí àti náà, gbogbo tí jẹ́rùn ogun pátá, Ọlọ́run máa ṣe fún wa. Gbogbo tí jẹ́rùn wàhálà nú ayé wa, Ọlọ́run máa bá ní fòpin sí. Bọ́tà tí wọ́n pọ̀ tó, àwọn ọ̀tá wọn máa ṣẹ̀sìn ni. Tí a bá pín 200 lọ́nà 200, tí a pín 100 lọ́nà 100, èdè wọn ò ní yẹra wọn, wọ́n máa ṣẹ̀sìn ni. Wa inna jundana lahumul ghalibun, wa inna jundana lahumul ghalibun, wa inna jundana lahumul ghalibun. Wala hawla wala quwwata illa billah. Congrats Alhaj Abdulrahman Oríyọmí ọmọ Hamzat, ẹ kú àlọ́bọ̀, ẹ fìrì ayé sípò pé ẹ lọ múra, ẹ lọ wá níwà. Wọ́n mọ̀ pé bí ẹ lọ, ẹ tún kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́, ẹ rírí ní mọ̀ rírí pẹ̀lú ògùn Ọlọ́run kò ní kù lẹ́yìn fún yín. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sáwà náà. Ọlá àpẹẹrẹ alukurian. Mo kí bàbá mi àgbà lọ́sùn, àṣekàlà Haji Muhammadu Qasim, ọ̀gá mi ní Ọlọ́run járe ń pẹ́sà. Ajá Muhammadu Oríyọmí Hamzat, Ọlọ́run ti ṣe wọn o. Kọ́lọ́ wọn lábẹ́ gbogbo okùn tọ́ta bá dẹ́lẹ̀ fún gbogbo wa, tàkútẹ́tẹ́ náà fẹ́ẹ́ fi má parò akílítí ní ọmọ mú. Ọlá àpẹẹrẹ alukurian. Ọlá masha Allah la quwwata illa billah. Oríyọmí òkú oríire, Oríyọmí òkú oríire, òkú àjàṣẹ́gun ọmọ Àmúsà. Oríyọmí òkú oríire, Oríyọmí òkú oríire, Oríyọmí òkú oríire, òkú àjàṣẹ́gun ọmọ Àmúsà. Oríyọmí òkú oríire. Ajábẹ́ àmọ́ni Oríyọmí òkú oríire, Oríyọmí òkú oríire, òkú àjàṣẹ́gun ọmọ Àmúsà. Oríyọmí òkú oríire. Queen Naomi òkú oríire, ọ̀gá iléèwé ẹ kú oríire, ẹ kú àjàṣẹ́gun ọmọ Àmúsà. Oríyọmí òkú oríire. Kúlúwà láwùkẹ́ fún gbogbo àwọn ọmọ àdùnnú tí wọ́n kúkú ṣẹ̀yídí inú ara àwọn kú tọ́lọ̀ lòun ní bẹ́ẹ̀rẹ̀ kankan lọ́wọ́ wọn ní kú tó pa àwọn ọmọ náà. Ọlọ́run bá ní sàlékún kẹ́ wọn, bá mi mójú kú láì fi àwọn ọmọ náà, wọ́n bá ní rú àwọn òbí wọn lójú. Kúlú wà láwù kọ̀ọ̀kan. Bisimilahi rahman rahim. Kúlú wà láwù ahadu, Allahu samadu, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahadu. Líláfi kan ajá Rahman Oríyọmí Hamzat àti Queen Naomi àti ọ̀gá iléèwé àti iye àwọn tọrọ yìí kàn àtẹ̀yìn àtàwọn akọ́lọ́ wọn dáàbò rẹ̀ bò wá, kọ́fíìsì ẹ̀ṣọ́ wa, kọ́mẹ́jọ ta ọ yọ̀ wá. Ọlá àpẹẹrẹ alukurian. Bisimilahi rahman rahim. Lèyí fi Quraish ìlà fi imri lata sita wọ sọ́yìn fàlìyà abdulrọ̀bà asalibẹ́t alẹ́bí àti àmọ́ mi jọ́ìn wàá mọ̀ náà mẹ́ni ọ̀f. Gbogbo ayé, akú oríire o. Ọlọ́run ó ṣe o, Ọlọ́run ó ṣe o, Ọlọ́run ó ṣe. Àmọ́ lóore o, àmọ́ lóore o. Àtẹ̀mí àti iná, gbogbo tó bá dàbí ogun bí ogun nínú ayé wọn, Ọlọ́run bá ní sẹ́. Gbogbo tó bá dàbí ẹ̀wọ̀n bí ẹ̀wọ̀n, Ọlọ́run yọ á. Gbogbo tó bá dàbí wàhálà bí wàhálà, Ọlọ́run làwọn bẹ̀. Ọlọ́run máa ń ṣe Ọlọ́run àkú. Ẹ má gbàgbé mọ́lídìí nàbí yìí, àáfàá yín, ọ̀rẹ́ yín, ọmọ yín, olólùfẹ́ yín, January 18 Sátidé tí ń bọ̀ yìí, sísí mọ́sáàsì àti ìsílẹ̀ ìdúpẹ́ wájú àwọn àfa wa àti mọ̀lídìí nàbí àti fún àwọn èèyàn pàtàkì lábẹ́ ẹ̀yẹ látọ̀rí Pásítọ̀ Gabriel Amusan Àgbàlá Gabriel Charity, bàbá aláàánú, ó máa gbà wọ́ọ̀dù ní January 18 nínú Ìkirè, inshallah rahman. Wọ́n mùsùlùmí tó bá fẹ́ torí ẹ̀ parẹ́, tètè kú o. Inú kọ́ parẹ́ kó tó di January 18. Ọ̀tá tá a bá ṣe tó torí tẹ́ gbé award fún Àgbàlá Gabriel, award tó ní oyè nínú ni o nínú Islam, award tó lóyè nínú. It's not just ordinary award o, not ordinary award. Award and kí ni èbó oyè náà? Kí ni èbó oyè? Ẹgbẹ́ yìí, èèyàn mi, kí ni èbó oyè? Award in oh, ó dùn mí tí lọ school. Ẹgbẹ́, kí ni òyìnbó oyè? Oyè, ẹjẹ bá mi type ẹjọ. Tẹ bá type ẹ̀, máa tẹ̀ bóyá nìkà kéyìn mẹ́ka mi ọmọ yọ. Pásítọ̀ Adémọ́lá Àgbàlá Gabriel ọmọ àgbà award ní January 18. Takutẹ́tẹ́ dẹ́fà paro agilintí ló mú wàláì. Ẹjẹ bá mi type kí ni òyìnbó oyè, mo fẹ́ fẹ́ èbó. Ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run lára mi, ẹ bá ń type ẹ òyìnbó oyè. Owó àwọn tí ẹ kọ yìí. Sistansin, thank you very much. Award and chieftaincy. Èmi wáyé tì. Award and chieftaincy is not the ordinary award o. And award and chieftaincy. Kí ni a dọ̀tá ara wa sí? Àfà àti bàbá mi Alhaji Munirudeen Bọ́lá Oyèbámijí, chairman, managing director, NIWA of Nigeria, lábẹ́ àṣẹ bàbá Bọ́lá Ahmed Tinubu, àwọn ní máa gbà award jọ náà. Mr. Kehinde Àgbàlá Gabriel ó máa gbà award jọ náà. Alhaja Fatimata Ajibike Abẹ́ní Àdé, àwọn náà máa gbà award jọ náà. Mr. Jimoh Aliu Bàbá Ajé, wọ́n máa gbà award jọ náà. Award tó lóye nù ni o. Àbá Yusuf Ajísọ máa gbà award jọ náà. Àbá Abdulhakeem Alibarika máa gbà award jọ náà. Mr. Kehinde Àgbàlá Gabriel máa gbà award jọ náà. Bàbá mi mo yin Olúwa náà máa ọgbọ́ ẹni tí ò lè wá Nàìjíríà gẹ award rẹ̀ á jẹ báyìí fún un. Máa ń jà bí asana tí fana wá ṣírò àmúsálìá, ẹni bá dìsáfù àpọ́nlé ẹ̀ pọ́nlé, ẹni bá dìsáfù àyẹ́sí ẹ̀yẹ́sí, ẹni bá dìsáfù kàrámẹ̀ kàrámẹ̀. Isa akrama rahman abudabi isi fọlá yakidira liba aloku yawma yẹyi nu ẹni ọlọ́ọ̀bá pọ́nlé kọsẹ́ ní bàbùkù kan. Ọlásùnkànmí Àkànmú kọ́mọdé ọ̀nà Òdodo TV, Ọlọ́run ti gbé mi kalẹ̀ náà. Tí ọba tí Ọlọ́run fún rẹ àlùbáríkọ ọlá ìyá tó bí mi, bẹ́ẹ̀ bá ronú aburú sí mi, àbó ronú aburú sí ọ, ó ń tọ̀ wọ́n parẹ́ tìrantìran ni. My life is for me, your life is for you. Àwọn olóyè jọ́ náà pọ̀ o. From Nigeria and outside and America, UK. January 18, a bẹ̀rẹ̀ sisi mọ́sáàsì láti aago 11 yẹn máa parí níbi 6, 7, 8. Mọ̀nídìí ó tún wá bẹ̀rẹ̀ lálẹ́ ẹjọ́ náà díjọ́ kejì kẹlẹ́lẹ́. Kọ́lọ́hún jọ kọ́ bá ní sẹ́. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel, bàbá aláàánú, ah, mi ní wáyé tí láéláé ọlá àpọ̀lá àlùkò àwọn aládùúgbò ti rè, àwọn aládùúgbò ti rè.
Àwọn aládùúgbò tí rẹ ṣé bẹ́ẹ̀ sí ọba pawápọ̀, ṣé nǹkan bí ọ̀páwápọ̀ ni? Ó dijọ́ náà lọ. Oníkálukú ẹja lọ change. Ẹja Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni tẹ́mi yín láàjọ gbà fún, ẹni tá a láàjọ tẹ̀lé, kí ni wọ́n ìròyìn rẹ̀? Ànábì ni wọ́n kó ìrun fún tẹ́mi pẹ̀lú yín jọ ń kí, sallallahu alaihi wasallam. Ànábì ni wọ́n kó àwẹ̀ fún tẹ́mi pẹ̀lú yín jọ ń gbà, sallallahu alaihi wasallam. Sàkátà jọ yọ, Ànábì ni wọ́n kó fún. Gbogbo ń ta kàálẹ̀ wọn àfi ròyìn ẹ. Olúwa ní ìrìn Ànábì wa innaka làálà olùkùnrin àsì ìwà ni wọ́n ìròyìn ẹ̀. Ẹni ọjọ́ ọmọ ìyá inú Islam gan, ẹ máa gbẹ́ kóòtù ọ̀ràn fún. Kí ló dé? Ẹni tó jí alárò, ẹ gbẹ́ kóòtù ọ̀ràn fún. Kí ló dé? January yẹn tí ọlọ́wọ́ sọ àjùgbà náà lọ, ọlọ́ àkọlẹ́ alukurian ọlọ́wọ́ dẹ̀ bá ní sẹ yóò jà sí rọrùn. Ajábàá mọ́ni Oríyọmí Hamzat làwa kí o. Ẹ̀rí kí mo ti wà nù ìnáwó. Wọ́n tó bá fẹ́ bùn mí lówó, ìnáwó yẹn tóbi gan. Wọ́n tó bá fẹ́ bùn mí lówó fún ìnáwó ní kò pè mí. Ní òjì ẹ̀rí mi kí n ṣe láì. Mo ti wà nù ìnáwó àti ń ṣènáwó. Ọlọ́wọ́ dẹ̀ dúró tó ń kálukú yín. Tó bá fẹ́ bùn mí lówó, ọgbọ́n bùn mí lówó. Tó bá fẹ́ bùn mí lówó fún ìnáwó, ọgbọ́n mi yé, pé nọ́mbà mi direct. WhatsApp nọ́mbà mi náà lélẹ̀ 08033823347. Tó bá fẹ́ dá sí tọ́lọ́hún látara ànáwó tá a fẹ́ ṣe, wọn náà fẹ́ fún Ọlọ́run lẹ́bùn. Prógámù tó kẹnu ni o, ọgbọ́ pè mí ọkọ private chat, WhatsApp number mi nìyẹn. Pè mí kó bùn lówó. Ẹnìkan ní àfáà yóò ń bára ni mo ní à ọ parọ́ náà, alágbèéní wa náà. Adẹ̀sọ́fọ́lọ́ gbogbo àwọn tí wọ́n ń tọ́jú Ọlọ́run lára wa, wọ́n à ní dolo sí, wọn à ní dẹni àná. Fúnra àánú ọmọ wa wọn náà káàkiri. Ọlọ́pàá ọ̀dà èrè ẹ̀jẹ̀, Ọlọ́run máa sọ bó ṣe mọ́. Ọlọ́pàá ọ̀dà èrè ẹ̀jẹ̀, Ọlọ́run máa sọ bó ṣe mọ́. Bẹ́ẹ̀ bá bí mi lèrè, máa dúpẹ́ jìgbẹ́gbẹ́ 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 jìgbẹ́gbẹ́. Bẹ́ẹ̀ bá bí mi lèrè, máa dúpẹ́. Iṣẹ́ mímọ́ tí mo wà yìí, à ń rí jẹ nírọ̀rùn, à ń rí wọ̀ nírọ̀rùn, àtúnrí náà nírọ̀rùn. Ọpẹ́ ọpẹ́ ní lẹ́nu mi, kẹnu ọpẹ́ mi mọ́mọ́ kan. Wọ́n lápá òdà èrè ẹ̀jẹ̀, Ọlọ́run máa sọ bó o ṣe mọ́. Gbogbo èyí tẹ́ ń dun Ọlọ́run nínú lára wa, ìbànújẹ́ ò ní dé báyìí. Ìwọ náà bá wa dá sí i. Ó ti kú jọ́ 6, kò ní kú ní, ó ti kú jọ́ 6. Ọdẹ máa tí Nàìjíríà sọ. WhatsApp number private chat mi, pè mí. Wọn náà dá sí tọ́lọ́. Ọlọ́run dúró tẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run àmọ́ inshallah lápọ̀tà. Congrats to Haji Abdulrahman Oríyọmí Hamzat. Ire o.